Exist. Ifá èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀.
Èèyàn ní jẹ́fà.
Kò sí ní jẹ́ bẹ́ẹ̀.
Èèyàn ní Kùránì. Nígbà tí Kùránì ń bẹ láyé, tí Kùránì bá ń lọ wájú báyìí, àwọn àdíìsì náà máa tẹ̀lé lẹ́yìn ni. Ọ̀fọ̀ ni àbí déédéé ọpọlọ tẹ́ ẹ fi wo ẹni tó sọ pé èèyàn ní Kùránì ń bóní tí ń ṣe gọ̀tó lẹ́yìn tó bá sọ bẹ́ẹ̀ ní déédéé ọpọlọ tí ń bẹ lórí àáfà eléyìí ọ̀fìn Ìlọrin tó sọ pé èèyàn ní fá, ètò sọ pé èèyàn ní fáwọn, ṣé bàbá ẹ̀ ló tù fún bá ní àbọ̀gá ẹ̀ àbọ̀hún fúnra lára rẹ̀ iná ń fi ọpọlọ orí ẹ̀ ló fi ń rò ó. Ṣùgbọ́n èyí yóò máa pẹ̀kun ọ̀rọ̀ tí màá sọ. Ọ̀ràn tí pé lórí ọ̀rọ̀ ọlọ́sùn láti bẹ̀rẹ̀ kó tó gbé mi rìn débi èyí tí a tún bọ̀ tó tún sọ pé èèyàn tó ní Ifá eléyìí ọ̀fìn Ìlọrin. Ṣùgbọ́n wọn kọ́ ọpọlọ tí ń bẹ lórí rẹ̀ ò tó ohun tí ó lè bá ọpọlọ orí tèmi ta kàngbọ̀n. Nígbà tá a fa kan tiẹ̀ sọ́nù ọ̀rọ̀ rẹ̀, ó ní àná rí wọ́n rò tọ̀rọ̀ nú ọ̀rọ̀ wa o, wọ́n rò òtítọ́ ọ̀rọ̀ nú ṣẹ̀ṣẹ̀ o. Ìkan wọ́n sọ̀rọ̀ nú àwọn afalọ́wá ní àwọn èèyàn wọ̀nyí ọ̀rọ̀ ilé ayé kọjá ń tẹ̀yàn máa fi ọpọlọ rírò. Wọ́n ti rí ọ̀rọ̀ làákàyè ń bẹ pé ọ̀rọ̀ yìí ń bo ní wọ́n ti rí tí wọ́n ti ń sọ gbogbo ń tà ń sọ kì í ṣe pa àgbélẹ̀rọ. Ọmọ ọdún mélòó ni mí níwájú àwọn àgbàlagbà lílé ayé, ìtàn mélòó la fẹ́ sọ, ṣùgbọ́n àwọn èyí tó sojú wa làwa náà máa wí. Bí n bá wa tún fèsì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí torí ìfẹ́ sọmọ ìfẹ́ dán ọlọ́mọ lẹ́yìn eléyìí, mọ̀kàn ní sáré fún ọ ní pé èèyàn ní gbá, èèyàn ní ẹ̀yà Kùránì, èèyàn ní kíní kan, èèyàn ní kan. Bí n bá tún fèsì ọ̀rọ̀, ó dìgbà tí n bá tó gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá rẹ̀, ìyẹn Mudiru Markaz, tó bá fèsì ọ̀rọ̀ lórí tí mo fẹ́ sọ yìí, torí pé dèédé ọpọlọ tí ń bẹ lórí títí ẹ kò tó ń tẹ̀mí lè máa bá tí mo lè máa bá ta kàngbọ̀n mọ̀. Ifá tó ń sọ pé òsì tó nífà òfọ̀hún mọ́, máa gbọ́ lọ́rẹ̀ bá ọ̀gá rẹ̀ tó kọ́ ọ ní kéwú, ìyẹn Mudiru Markaz. Bàbá ẹ̀ tó jẹ́ pọ̀ ń lọ dá Markaz sílẹ̀, ìyẹn Shehu Adam Al-Ilory. Sọ ọmọ bí tí wọ́n ti bẹ̀rẹ̀, ibi tí mò ń lọ tí mo fẹ́ mú fún ọ ńbẹ̀ ni mo fẹ́ kọ́ gbọ́ yìí. Ìgbà tí bàbá ìgbéra kúrò nílùú Ìlọrin, Abẹ́òkúta lọ́kọ́ tẹ̀dó sí o. Ìwà ń bẹ nílùú Abẹ́òkúta, tẹ́tí ẹ bẹ̀lẹ̀ jẹ́ kó máa gbọ́ ohun tí mo fẹ́ sọ ńbẹ̀. Ìwà ń bẹ nílùú Abẹ́òkúta, níbẹ̀ ló ti wá fẹ́ obìnrin ẹni tó jẹ́ igbákejì ọba ìlú Abẹ́òkúta nígbà náà. Ní a bá ní ìwọ àáfàá lásán lásán, àáfàá tó ọ̀ndà àáfàá lásán lásán, ọgbà obìnrin ẹni tó jẹ́ igbákejì ọba, ó lè bá wa gbélé yìí. Nígbà tí ẹ lé ọwọ́ alọ́rẹ̀ ẹ ṣe àtìpó ní kí ló kù àdúgbò ìmọ̀sálọ̀ Abúlé Ẹ̀gbá. Ìgbà tí wọ́n tún di Abúlé Ẹ̀gbá, bàbá wọn tún sọ, ó ní agbára mi tún ka Abúlé Ẹ̀gbá kò ní gbé bẹ̀. Kọ̀tán ní wọ́n bá tún lé lábúlé Ẹ̀gbá níbi tí tuntun ṣe àtìpó òun. Àtìpó òun lọ́wọ́ ṣe lọ́wọ́ sá lọ́wọ́ lọ rèé bá bàbá wa Adédèjì, ìyẹn nílùú Ìwó, ìlú Ìlọrin. Kí lẹ fi Kùránì yanjú rí? Kí ni tẹ́ ẹ fi Kùránì tẹ́ ẹ fi yanjú ẹ̀ rí? Nígbà lọ́wọ́ lọ rèé ṣe àtìpó lọ́dọ̀ bàbá wa Adédìméjì nílùú Ìwó, ìtí ń bẹ nílùú Ìwó ju tìlú Ìlọrin lọ. Ọwọ́ adébẹ̀ ṣé wá rí bàbá wa Adédìméjì tìlú Ìwó yìí? Ee, kábíyèsí Ọlọ́run, àwọn ilé mi bá tán tí mo fi mọ̀ tán tiẹ̀. Èyí tí bàbá ọmọ tí bàbá yìí kú sí lọ́wọ́ alájọṣe ni wa kò dínà pé òun èé ṣe ẹ̀jẹ̀ Adéifá. Látara ìran tiwọn, fámìlì tiwọn, ọ̀dọ́ tiwọn ńlá ti mọ̀ tán tí bàbá tẹ̀yìn bó ṣe wá jẹ́. Ọwọ́ asádébẹ̀ bàbá yìí lọ́wọ́ agbéra lọ́wọ́ alọ́rẹ̀ẹ́ tulẹ̀ tagége fún ìyẹn níbi tí wọ́n ti kéwu. Torí pé mo rí pé ìdí tí mo fi ń sọ yìí mọ́ra wọn ni pé Mudir Markaz, bàtà tó bá bọ́ sílẹ̀ mo rí pé ni wọ́n ń wọ̀, agbádá tó bá bọ́ sílẹ̀ mo rí pé ni wọ́n ń lò, oúnjẹ tó bá jẹkù mo rí pé ni wọ́n ń jẹ, irun tó bá kíkù ni wọ́n ń kí. Tọ́ wá wò ó níbi tó tí wọ́n sọ pé kò sí ti ń jẹ́ fá. Mudir Markaz náà sọ, ó ní sẹ́fà mọ́ geography mọ́ gbàgbé o. Ọ̀dà irun mélòó là ń kí lójúmọ́? Ebi irun márùn ni.
Tá a bá wá gbé ọpọ́n fáǹ kalẹ̀, tá a gbé kalẹ̀ báyìí, tá a wá ní iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmú tọ̀tún, ọlọ́kànràn tòsì, àárín ọpọ́n báyìí ẹnì tá a tọ̀run. Kò ní mélòó mélòó la fi ń sọ̀rọ̀ fáwọn ọ̀rọ̀ márùn náà ni. Kò sí ntọ́lọ́wọ́n bá ṣe fọ́mọ lèmọ́mù tí ò ṣe fún Abégúndé. Bàbá wa Adédèjì nílùú Tìwó, àwọn ní wá pẹ̀lú bàbá yìí, Shehu Adam ní wá lọ rèé bá a tulẹ̀, ìyẹn nílùú Agége nílùú Èkó. Bàbá tí wọ́n jí Adédèjì yìí, ní tí wọ́n fẹ́ mú jáde ńbẹ̀ ni pé bí bàbá yìí ṣe máa ń ṣe kírun láàárọ̀, tí máa ń kírun lọ́sàn-án, tí máa ń kírun lálẹ́, ní gbogbo ìgbà tí èèpàrún jẹ, kódà àwọn a máa kírun gbà míì tó jẹ́ pé mọ́sálásí lórún ọkà wọn mọ́. Bàbá yìí sì ní ajé olókun, ajé olókun, gbogbo ń tó bá fẹ́ ṣe láyé ẹni ó máa fi béèrè pé kíní kóun ṣe ni àbí kóun ọmọ ṣe. Bàbá wa Adédèjì, ọmọ wọn tí wọ́n á kú sí lọ́wọ́, ọwọ́ agbẹ́jùmọ̀ báyìí ni wọ́n sọ fún bàbá ìjọ kan pé bàbá, gbogbo tí ń jẹ́ ọ̀nà Islam lẹ́ ń ṣe, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ béèrè, ajé olókun ilẹ̀ fi máa béèrè pé ṣé kẹ́ ẹ ṣe àbí kẹ́ ẹ mọ́ ṣe. Bàbá yìí wá ń fún lésì ńjọ́ náà, ó ní à, ó nígbà tó bá lẹ́kọ̀ọ́ ayé débẹ̀, ó ní yóò yé wọ náà. Ó ní kì í ṣe pé Kùránì ò lè ṣe, ṣùgbọ́n nǹkan kan ní ó fún alátọ́nà, ntí ó wá ń fún àwọn bàbá ńlá tọ́nà, ó yẹ kó ti máa yí ọ pẹ̀lú làákàyè pé ajé olókun ifá yìí náà ni wọ́n dá ní wọ́n fi béèrè pé ti mọ́ríkàsì tíbi tó ti kéwú ó ṣeé ṣe. Wọ́n wá lọ tulẹ̀ mọ́ríkàsì, ìwọ lọ rèé kéwú mbẹ̀, ọwọ́ akéwú mbẹ̀ lọ́wọ́ ń sọ fatafata, ifá ńlá dá la fi tẹ mọ́ríkàsì dó. Ǹjẹ́ wọ́n tó wàá mọ̀ tán pé fọlá dá tá a fi tẹ mọ́ríkàsì dó, bóun ló sì mọ̀ pé ifá la fi tẹ̀lú Ìlọrin? Ọ̀yá kọ́ dá mi lóhùn, lọ bá ọ̀gá tiẹ̀ kọ́ ọ sọ pé èyí tí mo sọ ṣé pé bẹ́ẹ̀ lórí àtìpó mélòó ọ̀nà mélòó ni bàbá rẹ̀ ṣe Ṣéwù Adam kó tó di pé dúró sí mọ́ríkàsì. Àwọn wo ni fọ́gbọ́n láyà pé lágbájá ìrìn àjò yóò ṣeé ṣe? Ó rí pé tán tí mo ń sọ yìí náà kì í ṣe déédéé orí ẹ, àìwá ṣe déédéé orí nígbà tó ti mọ̀ tàwọn bàbá wọn, mọ́ sọ̀tàn fátọ̀ ọ̀kọ́, mọ́ sọ̀tàn ifá. Alukuriani ebi àṣìṣọ́lẹ̀ kan, ó kúkú sọ̀rọ̀ kan, ó ní òun dá gbogbo èèyàn sílé ayé, Ọlọ́run dá Alukurani kọ́, Ọlọ́run dẹ̀dá sílé ayé, ẹni tó yẹ kó jẹ́gi òun ṣe léèyàn, ẹni ó yẹ jẹ́ ọ̀pọ̀lọ́ òun ṣe nígi. Nínú ẹ̀dá tó yẹ kó jẹ́ ẹranko nìwọ́ wà, ṣùgbọ́n gbọ́ jẹ́ pé Ọlọ́run wá dá ọ léèyàn ló ṣe wá hùwà ẹranko. Èèyàn nífà ta lọ́kọ bẹ́ẹ̀, iṣẹ́ tá a fẹ́ jẹ́ nílé ayé ọ̀pọ̀ gan. Ọ̀rọ̀ bí a ṣe dáfá tó jẹ́ pé ifá la fi tẹ Mọ́ríkàs dó níbi ó ti kéwú ni mo ní kí n sáré sọ fún ọ. Lẹ́yìn eléyìí tí mùdírù Mọ́ríkàs bá wá tó fèsì ní wàá sọ méje nípa ti bàbá tó bí ọ, méje nípa ti tiẹ̀. Sọgbọ́ àdúrà wọ́n gbà. Orúkọ mi ò yí padà, èmi ọmọ ẹ̀ náà ni Evangelist Adéifá Ìwà Lẹ̀sìn. Ire o.